Àpapọ̀ ilẹ̀ Yorùbá. Yorùbá Big Rally is here. Ó dájú sáká wípé omi ńlá ní pòró náà, àjàgùnà ló ń wọlé àgbàlù túẹ́túẹ́, olùpọ̀npọ̀tìrìgbò ló ṣẹ́gun ògúlùtù. Ìwọ́de àpapọ̀ yìí wà lára ohun èlò ìjàǹgbara tá ó fi rẹ́yìn òdì pátápátá. Tálágbá bá ti ń gbápá, tẹ́lẹ́sẹ̀ ń gbẹ́sẹ̀, tẹ́ni tó dorí múná òsàsùnpara, ó di dandan kí gbogbo ara ó sún. Ìtumọ̀ ẹ̀ ní wípé kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àtolóríjorí wọ́n ṣàkún tí a bá lè ṣe nínú àwọn ọ̀kan ọ̀jọ̀kan ìlàkalẹ̀ ètò fún Big Rally yìí. Ó ṣe poster, sticker, flyer, Yorùbá Nation flag, T-shirt, face cap, transportation, ètò ìlera, owó jíjẹ mímu tàbí ètò ààbò lábá lè fi dá sí ọ̀rọ̀ ètò Big Rally yìí. Lọ́gán ní ká kàn sí YSDM Publicity Department tàbí ká pe Director of Publicity Department gan sórí +44 744 217 7677. Bákan náà ni a sì lè kàn sí wọn lórí www.ysdm.org. Ẹ jẹ́ àpawọ́pọ̀ láti jọ ṣe Big Rally yìí kí gbogbo wa lè dé Yorùbá Nation, ìlú olómìnira tí gbogbo wa ń retí.